Àkúṣe Olúwa.
Thank you, sir.
Ọlọ́run tó máa sọ agbára dọ̀tun.
Ṣé ó correct ṣá? Èèyàn lè yọ pé when you look at Mark 5:21 to 25, olóbìnrin yẹn ti káàkiri ní gbogbo àgbáyé, ó ní ìsun ẹ̀jẹ̀, but kò sí anybody tó lè heal ẹ̀. Ó ti ta gbogbo nǹkan tó ní pátápátá. Ní ọjọ́ tó ẹ̀mí ẹ̀ sọ fún pé Jésù ń bọ̀ o, ó wá lọ síbẹ̀, ó wá di aṣọ etí aṣọ Jésù mú. Nígbà tó dì í mú tán, ó rí ìwòsàn, ó rí ìmúláradá, ẹ̀jẹ̀ dúró, àbí kí ló sọ?
Bẹ́ẹ̀ni, lọ́gán ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì gbẹ.
Ó gbẹ.
Òun sì mọ̀ lára rẹ̀ pé à ń mú òun lára dá nínú àrùn náà. Lọ́gán Jésù sì ti mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde.
Hallelujah.
Hallelujah.
Ṣé o ti rí nǹkan tó kí mi bẹ́ẹ̀ yẹn? So everything tí mo fẹ́ ṣe, wọ́n ti record ẹ̀ sí mi lára. Ó ti wà ń bẹ, màmá dispense ẹ̀ lójoojúmọ́ lójoojúmọ́ kí tó wọ sàárè padà. John 3:27, ó ní ènìyàn kò lè rí ohunkóhun gbà bí kò ṣe pé a fún láti ọ̀run.
bí kò ipa fífi láti ọ̀run wá.
Then when you look at the book of Matthew 23 from verse 16 to 29, tó bá kàbẹ̀ désàlẹ̀, wọ́n ní ọba kan pé ẹni tó jẹun lówó, ó free ẹ̀. Then by ẹni tó ń free fún gbèsè, òun náà tún pàdé ẹni tó jẹun lówó lọ́nà, ó lòun máa bá kú.
Bẹ́ẹ̀ni.
Then wọ́n ṣẹ̀wá bá dórí pé nígbà tó ń lọ pín tálẹ́ǹtì. Tálẹ́ǹtì tèmi lèmi ń lò yìí. So oníkíkú iṣẹ́ o, oníkíkú àbọ̀ṣẹ́ o, ò kí mi o, everything will go. Then unless bá fẹ́ monetize ẹ̀ tí mo fẹ́ ṣe sówó. Láti gbàtẹ́ tí ń wá bí ń sìn, kì í ṣe pé ó ń lọ sísàlẹ̀ ẹ church níṣòro o, ẹ fowó sí account yìí, church ní kinní kan o, Ọlọ́run ní bá tèmi jẹ́ o. Church ò níṣòro, church ò lè lówó. Àwa la máa kówó lọ bá church, àwa la máa kówó lọ sí mọ́sálásí. Tó bá ti rí mọ́sálásí tí bẹ́ẹ̀ tú kìtìkìtìkìtìkìtì, àwọn tó wà láláùsá ń lọ bẹ̀ tó pọ̀, àwọn commissioner, àwọn House of Assembly member, wọ́n lọ sí mọ́sálásí yẹn ni. Ìyẹn làwọn Adébóyè kọ́ di lọ́fun mú, scrambled and partitioning for good people in Lagos State. Òun náà fi bẹ̀rẹ̀ Redeem, òun náà fi bẹ̀rẹ̀ Deeper Life, òun náà fi bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. So automatically wọ́n kàn forí pamọ́. Àwọn tó ń bá sọ̀rọ̀ yìí náà, àwọn tó ń kójọ yìí náà, ò lè ní wọn o, wọn ò lè gbọ́rọ̀ òdodo bọ̀. Wọ́n wá fi owó yẹn tó Ọlọ́run lójú pé bóyá Ọlọ́run ò ní kò ní jà láǹbà wọn, àbí kò yẹ ń sìn?
Àgbọ́yé.
Ìyẹn ló fi sọ ní Proverbs 16:1 to 10. Ó ní gbogbo ọ̀nà ènìyàn ló mọ́ lójú ara ẹ̀, ṣùgbọ́n ibi ni níwájú Olúwa. Ó ní kò sí bí a ṣe lè fọwọ́ so ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì jìyà. So bó ṣe rí nìyẹn. So tó bá kí mi, ẹkú ṣẹ́sà, ẹkú kìíní náà náà náà.
Ẹ kú iṣẹ́ Olúwa kò.
Ẹ kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Olúwa.
Iṣẹ́ ara wa là ń ṣe.
Iṣẹ́ nǹkan tá a fẹ́ jẹ àti nǹkan tó rán ẹ, wàá kí mi, ẹ kú iṣẹ́ tí wọ́n rán mi. Tí n bá dẹ̀ ti fi tara jẹ, màá mọ̀ fúnra mi. Wòlíì pọ̀ lẹ́kọ̀ọ́, artificial, àtọwọ́dá àti gbogbo ẹ̀, fake and everything. Wọ́n ní church, wọ́n ti sọ àwọn èèyàn mọ́lẹ̀ sábẹ́ wọn ní CAC. Ẹ̀wọ̀n CAC ò kí ń pàtàkì wòlíì tẹ́lẹ̀. Àwọn àjẹ́ àtàwọn tó ń ka Bíbélì fún ọ lónìí bẹ́ẹ̀. Nígbà tẹ́ni tó dá wòlíì, tó dá CAC ilẹ̀, òun fúnra ògbólógbò wòlíì ni, bò tó fẹ́ àjẹ́.
Àjẹ́ ló fẹ́.
Ó dẹ̀ fi imú ẹ̀dánrin títí, kò sí nǹkan tí ò fojú ẹ̀ rí. Ó domi atalẹ̀ lórí, ó jí adìẹ sí lọ́rùn.
Bàbá CAC.
Ó ṣe gbogbo ẹ̀, I can't do everything. Ayọ̀ Babalọ́lá, nítorí pé ó ṣe mistake láti dúró de ohun Ọlọ́run. Tó bá wọjọ́, tó bá First Samuel 30, ó sọ pé, ó ní, "Will I, God give me the permission, give me the direction. Am I to pursue those people who witch hunt my family?" Then the Lord now said, "Yes, pursue. Go and lock that gate. Lord, lock gate here." So the Lord said we should pursue them. So then he now embarked on what the Almighty God said, he pursued them. Then because he's a good man, he saw a man that fell into the pit. He showed mercy to the person. So by showing mercy to that person, he said, "Sir, kí ló ń dùn ẹ́?" Ó ní a lọ jí ẹrù nílé Dáfídì. Ẹrù tó ń wá lọ, àwọn tó pẹ̀lú àwọn tó lọ jí. Torí pé ayé tí yẹn ti wound, kò lè make trip yẹn mọ́. Òun ló táṣìírí ibi tí ẹrù wà. Then when you look at the story in Luke 10, verse 20 to 37, the story of a good Samaritan.
Ó láwọn aráàlú ẹ̀ kọjá, wọn ò ṣe lóore. But one man going on a business trip decided to hold on and bandage the wound and take care of the wound. Then later telling them they should not panic. I will drop the hospital bill. And if there's anything you needed for his treatment, I will drop it for them. So they now change the name of that man to be Good Samaritan.
Samaritan.
That's all.
Bàbá, ká wá lọ sínú agbọ́n ọ̀rọ̀ gangan. Eléyìí tẹ̀sán iná ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ tí jòǹ gan lẹ ti wí pé tá a bá ń kíra kúṣe Olúwa pé a kàn ń tara wa jẹ ni, akúṣe tá à ń ra wa.
A kàn ń Wọ́n rán tí wọ́n rán mi.
So tá a bá ní ká wo eléyìí sà, ẹni nínú ọ̀rọ̀ tí a ti sọ ṣáájú ìfọ̀rọ̀wérọ̀ yìí, ẹni ó ní nǹkan tó lọ kàn sí yín nípa àfẹ́ mọ́ fi ọ̀rọ̀ sójà Burkina Faso tí gbogbo ayé sọ pé ó ń ṣe dáadáa lásìkò yìí.
Wéra wa, Bẹ́ẹ̀ni.
Ẹni kìlọ̀ kan wà ó kí gbogbo sójà Nàìjíríà kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Eléyìí sà, a fẹ́ gbọ́.
Yes. Ní òru lóru ìní, àwọn obìnrin ní night tó ń ṣe.
Sir, Maybe, sir, maybe we should have this in English. because it has to be universal.
Yes, this last night, This last night, that was Tuesday running, Monday, Tuesday running to Wednesday. So I quickly went to my bed to sleep so that I can join those women in their night vigil. So the very person that ministered was Evangelist Benjamin. So he was telling them about unity. So then I came in, I hijacked, I enlightened them, put them through this and that. Then after going back to my bed, as I was climbing, the Lord revealed, the Holy Spirit revealed to me that those people we send out to go to Russia, to go and a Greece occasion that we were invited, then Tinubu did not go. Oh, it's all world leaders. But he sent the chief of army staff and the rest of them to go. He said, but with what they saw there, they are going to make an attempt of coup
in Nigeria.
In Nigeria in the month of August. So I now said, August? He said, yes. He said, but tell Tinubu not to panic. I will waste their life. Because what brought them to the rank where they are, it was a fluke. They didn't go to war, they called them general. Even the Boko Haram they are fighting, they've not defeated them.
And yet they are called general.
And yet they were claiming general, receiving the entitlement of retired general, receiving all these things. So that is the reason why we need to be very careful. That what happened between Abacha and Diya not to happen again. Because we've not gained anything from military since we've been ruling Nigeria. So.